Sọ̀rọ̀.
And this is where your hands and your mouth will have to speak.
A ò gba ẹnikẹ́ni lọ́wọ́ mú mi lé ní.
None is being held down this morning. We are not holding anyone by the hand
Àwọn ẹ̀gbọ́n bọ́.
because nobody even shakes anymore.
Ní amúra lórí òkú rẹ̀ rà.
They asked us to hold ourselves at the mountain and we refused to do that.
Ẹ tó fi àdúrà kò sẹ́ni tó dá lóhùn.
Even the one that was calling out the prayer point, people were not responding to him.
Àwọn ẹni.
Ṣàti ṣetán.
Bàbá tí iná bọ̀ bẹ̀. Ibi ogun ti ń wá.
Put fire in where
Alágbàwí ti iná bọ̀ bẹ̀ lónìí o. Máa jẹun wáyé asán.
Bàbá tí iná bọ̀bẹ̀, ibi ogun ti wá. Alágbàwí tí iná bọ̀bẹ̀ lónìí o, máa jẹ́ wáyé asán.
Bàbá tí iná bọ̀ bẹ̀. Ibi ogun ti ń wá. Alágbàwí tí iná bọ̀ bẹ̀ lónìí o. Máa jẹun wáyé asán.
Bàbá tí iná bọ̀bẹ̀, ibi ogun ti wá. Alágbàwí tí iná bọ̀bẹ̀ lónìí o, máa jẹ́ wáyé asán. Ibi ogun ti wá. Alágbàwí tí iná bọ̀bẹ̀ lónìí o, máa jẹ́ wáyé asán. Bàbá tí iná bọ̀bẹ̀, ibi ogun ti wá. Alágbàwí tí iná bọ̀bẹ̀ lónìí o, máa jẹ́ wáyé asán. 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 Máa jẹ́ wáyé asán.
Ẹ ló dáadáa ẹ̀ dúnà wọ́n kọ́ báyẹn ṣe sí.
Stand very well. We don't sing like that in CAC.
Lọ ẹ̀ múra.
You were not zealous.
Wà bí orúkọ Jésù.
Shout the name of Jesus.
Ó máa já kiri ní.
You have to move around violently.
Ọ̀ mẹ́rin bọ̀ nìyí bí
You are not concerned or conscious of anyone around you right now. You shout the name of Jesus like thunder.
Pé iná wà.
You shout fire.
Orísun ogun ayé mi.
The source of the battle of my life.
Iná sọ lára.
Fire emit.
Iná sọ lára.
Fire consume it.
Oyóyóyóyó. Orísun ogun ayé mi.
The source of my warfare. Fire consume it.
Àti mi wọ́n lọ sọ̀rọ̀ wọ́n lọ gbàdúrà.
Fire consume it. Fire emit.
Iná sọ lára.
Fire consume it.
Orísun ogun ayé mi.
The source of the warfare of Fire emit.
Iná sọ bẹ̀. Iná sọ bẹ̀.
Fire emit.
Iná sọ bẹ̀.
Fire emit.
Iná sọ bẹ̀.
Fire emit.
Iná sọ bẹ̀. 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 Sọ bẹ̀. Sọ bẹ̀. Sọ bẹ̀.
Amen.
Yes. Hola.
In Jesus' name, our Lord, amen. Fire.
Ẹ wo mi, ẹ̀mí Ọlọ́run ọ̀kan ni.
You saw the Spirit of God is one.
Bàbá mo fẹ́ sọ̀kalẹ̀ ní Ìkòyí.
When our father was to descend Ikoyi Mountain
Ní àtọmọ mi, ọmọ bíbí mi ọkùnrin la jọ lọ.
with his firstborn,
Ọmọ ilé
he was asking our daddy,
ó yà ní kí mo ti mọ́ra díẹ̀ díẹ̀.
the daddy, I'm getting used to this. And I said, "What are you getting used to?"
Ọlọ́wọ́ bàbá tẹ lórí òkè tí àwọn olùfẹ́ tí a ń lò. Oríṣi ló dàbẹ̀ pé kí kankan gbé mi sápamọ́.
He said, "When you said we have to go to the mountain, I didn't want to go with you. I was wishing something would suddenly hide me from you."
Mo ní pé kò sí báyìí ní pé àjọ pé.
And we're praying together.
Àjọ lórí àpáta.
We're on the mountain together, we're praying together.
Now, mo sáré wọ́n sọ̀rọ̀ rẹ̀.
As our father was to descend, the Spirit of the Lord told him within him that he should anoint the people
Ẹ̀mí Ọlọ́run fi sí lọ. Pé kí n anoint nítorí àjàkálẹ̀ àrùn yìí.
because of this disease, this pandemic disease.
Ọ̀bí tí sọ̀rọ̀. Mo ṣe gbọ́ bí mi ti sọ̀rọ̀.
Our daddy was here to talk as he climbed the altar.
Kọrin.
He was still singing.
Bàbá wa kọ note wá.
And our father, the assembly pastor, wrote a note
Ọlọ́run fi sáwọn lọ́kọ̀ pé ká anoint àwọn èèyàn.
to say the Lord ministered to him that the people should be anointed,
Especially against coronavirus.
Especially ní pàtàkì nítorí àrùn tó ń lọ nílẹ̀, coronavirus.
Mo á sọ fún wa. Ó sáré ti fi sí lọ́kàn.
And I told him that even the Lord has told me, has ministered that to me.
Àwọn rẹ̀ bí.
Ṣáà ṣetán.
Lọ́kọ̀ sí bàbá mi láìpẹ́.
I don't like the manner in which we're praying.
Wọ́mi wọ́mi wọ́mi.
Look at our father.
Ẹ̀yin ń dùn yẹn mi láìpẹ́.
The drummers, please. They are alive, they are awake.
Mi láìpẹ́.
Our father love you.
O máa ọwọ́ ọmọ lọ wà wà wà.
Your hands will be standing
Ibi ogún so iná wọ bẹ̀rẹ̀ lọ.
Ibi òkùnkùn sí iná wọ bẹ̀ lọ. Ibi òkùnkùn sí iná wọ bẹ̀ lọ.
Ọjọ́ mọ́tò náà mi láàárọ̀ yìí.
You better don't deceive yourself here this morning.
A ní bí ogún kù sí kí náà wọ bẹ̀ lọ.
They say wherever there is remnant of warfare, let fire erupt there.
Ó sì gbé PWC.
And you are standing akimbo.
Báyìí sọ bá ń bẹnu ayé iná ó gbé jáde.
If there is illness or diseases in your life, this fire will bring it out.
Ó máa já kiri bí mọ́tò tó lù sí
You have to go out aggressively.
Ọwọ́ ọmọ lọ bí àrá.
And your hands will be sounding like thunder.
Ọwọ́ ọmọ lọ bí àrá.
Your hands will resound like thunder.
Ọmọ àtàwọn ọmọ ayé
This morning.
Ọmọ àtẹwọ́gbà o.
Either you know how to clap or not.
Àárọ̀ yìí ló mọ̀ ọ́ la.
It's this morning you will get accustomed to it. You have to open your mouth.
Ibi ogun kù sí láyé mi.
Wherever there is remnant of warfare in my life, fire erupts.
Iná wọ̀ bẹ̀ lọ. Iná lọ sọ́bẹ̀.
Fire erupts there.
Ibi ogun kù sínú iṣẹ́ mi.
Where there is remnant of warfare in my business, where there is remnant of warfare in my business, where there is remnant of warfare in my destiny, fire erupt.
Ibi ogun kù sínú òkòwò mi. Ibi ogun kù sínú àyànmọ́ mi. Iná wọ̀ bẹ̀.
Fire erupt.
Ó yá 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 yá.
Jesus name, my Lord.
Ẹ múra o.
Be prepared.
Ẹ interpreter mi ìjẹjọ àbí sẹ́jẹjọ náà ní àbí tí microphone bá kò.
Our daddy's interpreter 2 weeks ago, last week, was putting mic in his pocket.
Tí n bá ti pín àdúrà yóò bá ti microphone bá kò.
Whenever the prayer point comes out, he will put it in his pocket.
Bàbá ló bá pè mí.
And he called our daddy.
Ó láṣẹ kí n mọ interpret fún ní ọ̀dọ̀ náà mi wúlà.
He said, "Sir, I didn't know that interpreting for you would give me breakthrough."
Iṣẹ́ tí mo ti ń wá látọdún 9.
Said the word employment I've been seeking for 9 years. Now he has gotten a job. Hallelujah.
Iṣẹ́.
Glory.
Mo ní ah mo ní iṣẹ́ ìwà níjẹ́ mọ́ láyè sí interpreter.
Said, "Unfortunately, this job, this employment will not give me the time needed for interpreting for the past 9 years."
Láti ọdún 9. Àwa ní kí wọ́n kọrin.
And we are asking you to sing, but you're a long church.
Báyà sílẹ̀ wọ́n lè fi ẹlẹ́.
So, well, if the fire can go in there, good luck. Otherwise,
Wọ́n di ẹnikẹ́ni tó wọ́n ní ẹ̀rọ mọ́. Lókè kó Gbọ́wọ́ ẹ̀ ọwọ́ tẹ́ kọ́.
do not hold anyone by the hand. Bring out your hands.
Yóò mọ lọ bí àrá.
Stretch your hands and be clapping.
Ibi ogun kù sí o iná wọ̀ bẹ̀rẹ̀ lọ.
Ibi ogun kù sí iná wọ̀ bẹ̀ lọ.
Olúwa tún ní ká wọnú igbó lọ ká lọ gbà.
And the Lord instructed us that we should go into the bush or wilderness to pray further.
Ó bọ̀ ní fọlọ́ tó ní ọ̀sẹ̀ tó fẹ́ ìyá kan wá bá.
And last week a woman came to her daddy that she received a miracle or she saw a miracle.
Ó lóun rí ìyá. Ó ní owó tó ń wò máa rí
That money that she had never earned in the past In her business.
níbi iṣẹ́. Ó lóun máa ń sùn tó bá ti débi ọjà ni.
That she usually have to doze whenever she gets to her business place.
Lòun bá débi iṣẹ́.
She sleeps. But she got there.
Ó ló ọjà tó ń ti kọ́lẹ̀ tó ń rà.
That's her product that she's had, the goods she's had it for a long time without anybody buying them.
Ó ló dàbí ẹni pé òun lo oògùn.
That it seems like she applied a charm.
Mo tún ti wò láàrin èrò báyìí.
And I can see her even in the congregation now.
Ọjẹ́ múra.
You had better be ready.
Ibi tí wọ́n ti dán ọdún kó ní kí ni ó wọ bẹ̀.
That where you have been stopped, let fire go in there.
Ibi tí wọ́n ti fòpin sí ọkọ ní kí ni ó wọ bẹ̀.
Where they are put an end to you, command fire to go.
Ibi ogun kù sí láyé mi.
To say where there is remnant of warfare in my life.
Mi ò láìsàn tó lè gbé débi láàárọ̀ yìí.
I do not care the kind of illness of sickness you are coming in as much as you can speak, fire must loose you.
Tó o bá ti lè sọ̀rọ̀, iná gbọ́dọ̀ tú ọ lẹ̀ mẹ́. Ibi ogun kù sínú ayé mi.
Where there is remnant of warfare in my life, where there is remnant of warfare in my where there is warfare, where there is remnant of warfare in my life, fire go
Ibi ogun kù sí nínú iṣẹ́ mi. Ibi ogun kù sí nínú àgọ́ ara mi. Iná wọ bẹ̀. Iná wọ bẹ̀. Ọ̀yà lọ.
Ibi ọmọ kù sí nínú ayé mi, nínú àgọ́ ara mi, nínú iṣẹ́ mi, iná wọ̀ bẹ̀, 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 iná wọ̀ bẹ̀,
Sọ̀rọ̀ sọ̀rọ̀. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Yes. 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 Iná wọ bẹ̀.
iná wọ̀ bẹ̀, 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 iná wọ̀ bẹ̀.
Iná wọ bẹ̀. Yes.
Nínú
Iná wọ bẹ̀.
nínú agbára mi, nínú iṣẹ́ mi,
Nínú ilé ọmọ yẹn. Iná wọnú ilé ọmọ yẹn.
iná wọ̀ bẹ̀,
Iná wọ bẹ̀.
iná wọ̀ bẹ̀, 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 wọ̀ bẹ̀.
Ẹsẹ̀ ẹsẹ̀. Ẹsẹ̀ ẹsẹ̀. Mi ò gbọ́, mi ò gbọ́. Yes. Ẹ̀yin tẹ́ jókòó yìí, ẹ máa lọ bí iṣẹ́ yín, ẹ kó mi.
The people that are sitting, please, you are allowed to go to your business place.
Máa jókòó mi kọ́ sọ fún ọ ní.
This is not a place to sit.
Ẹ pa àga yẹn lẹ̀ àìjókòó mi.
Please move the seat, move the chairs off the praying ground.
Má wà má lọ ẹ bá ẹ kọ́ máa jókòó, má wà má. Má wà má.
If it's you only come to sit, please stop coming.
Kí àbẹ̀yàn.
We are not pleading with anyone.
Má wà má, má wà má.
Please don't come.
Dúró dáadáa, dúró dáadáa.
Stand very well.
Wo mi.
Look at me.
Bó o tí ì rí ọmọ bí.
If you are yet to give birth, let fire go into that womb.
Jẹ́ kí iná wọnú ilé ọmọ yẹn báyìí. Bí wọ́n bá ní fibroid yọ lẹ́nu.
If they are claiming that you have fibroid, let fire erupt there now.
Jẹ́ kí iná wọ bẹ̀ báyìí. Wá wọ mi.
Look at that daddy.
Bóyá o ní HIV.
Maybe you are HIV positive.
Jẹ́ kí iná wọ bẹ̀ báyìí.
Let fire go in there.
Iná fẹ́ pàwọ̀ ẹ̀jẹ̀.
Fire wants to transform your blood.
Kí ni jẹ́ coronavirus?
What are you calling coronavirus?
Wà jẹ́ kí iná wọ bẹ̀.
Let fire go in.
Àwọn ọkùnrin ni ó.
You have to be prepared.
Ibi ogun kù sí láyé mi.
Where there is remnant of warfare in my life, where there is remnant of warfare in my life, fire erupt.
Ibi ogun kù sí láyé mi. Iná wọ bẹ̀. Ó yá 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 yá. Yes. Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Time.
Iná máa gbé ọ ní ibi ọba wa.
There is sick that should sit and fire will lift you where you are.
Kí wọn náà máa kébi tó wà.
Please shout where you are.
Iná wọ bẹ̀.
Fire coming there.
Ogun mi, ó ní ogun tí ò jẹ́ lè dùn báwo ẹlẹ́sìn méjì ṣe.
Said the warfare that will not allow me to stand like two-legged people.
Iná wọ bẹ̀.
Fire go in there.
Èmi náà lẹ́sẹ̀.
Even I have head legs.
Iná wọ bẹ̀.
Fire go there.
Mo máa rí ìrànwọ́ láàárọ̀ yìí.
And you're gonna see stuff this morning.
Mo máa kẹ́ni.
You have to shout.
Gbogbo sẹ́rẹ̀ ní di gbèsè.
And your business is going into debt.
Ọ̀dẹ̀ wọ̀ náà.
And yet you are You are not commanding fire to go in.
Ó ní kí náà wọ bẹ̀. Quotation náà gbà lọ́wọ́ ẹ̀ wọ́n gbèsè fún ẹ. Wọ́n gba quotation lọ́wọ́ ẹ̀ wọ́n gbèsè.
They are taking quotations from you. The one is awarded contract.
Ó ní kí náà wọ bẹ̀.
And you are not commanding fire to go in.
Àwọn máa kẹ́lẹ̀.
You have to shout.
Ibi tí lump wà yẹn.
Where there is lump in your breast, let fire go in.
Jẹ́ kí iná wọ bẹ̀. Ibi tí cancer wà yẹn.
Where there is cancer, let fire go in.
Jẹ́ kí iná wọ bẹ̀. Iná wọ bẹ̀.
Fire go in.
Ọ̀yà àdúrà.
Jesus is my Lord and fire.
Mo gbọ́.
I heard it.
Olúwa ní àtúntò gbà.
The Lord said we should repeat it.
Olúwa ní àtúgbà.
The Lord said we should repeat and repay it.
Iná yóò wọ igbá ẹ̀yà àwọn obìnrin kan lọ.
The fire will go into some women's chest.
Iná máa wọ ó máa wọ àyà wọn.
Fire go into their chest.
Ọfà cancer bẹ̀bẹ̀ jáde.
And the arrow of cancer therein is going to come out.
Iná yóò wọ dodo àwọn ọkùnrin kan lọ.
And the fire is going to go into the number of some women and men.
Ohun tí wọ́n náwó lé fẹ́ jáde.
What they have been spending money upon is about to come out.
Tí ìwọ bá dẹ̀ wá mú náà.
But if you are here to be a spectator, I don't know.
Èmi ò mọ̀. Èmi ò mọ̀.
It's going to be unfortunate.
Ẹ kọ́ ni ẹni sẹ́tù kan.
Sing that song within a minute.
Àwa yí sẹ́dúà.
And we're going to turn into prayer.
Bàbá tí náà bọ̀ mí.
Father, put fire. Where place
Alágbàwí tí lọ́wọ́ bẹ̀ lórí ó, jẹ́ wáyé ọ̀sán.
Put fire. Welcome to the world.
Òṣìṣẹ́.
The workers,
Ẹ gba glove, ẹ fi glove sọ́wọ́.
Please put on You have the disposal gloves and Be prepared, be ready.
Ẹ gba disposal glove lọ́wọ́. Kẹ́ ẹ múra. Ẹ múra, ẹ múra. Tọ́wọ́ bá ti glove wọ́n máa bá di sẹ́wọ̀n.
If you do not have gloves on, please do not join.
Ẹ fi glove sọ́wọ́.
Have gloves on.
Ó pe orúkọ Jésù ní.
You shout the name of Jesus by fire.
Ó pe iná yẹn.
You shout the fire.
Ibi ogun jókòó sínú ayé mi.
Where warfare is seated.
Ibi tó ogun jókòó sí.
Where it is seated for Where there is remnant Where it is hidden.
Ibi tó ogun kù sí. Ibi ogun farapamọ́ sí. O ti náwó náwó náwó.
You have spent a lot of money.
Ṣé diabetes yẹn wà lé ní?
You said diabetes that is not difficult.
O ní kí ló sọ bẹ́ẹ̀.
You are not commanding fire to go in there.
Kù sí.
Where there is remnant of Where my problem is remaining.
Ibi ìṣòro mi kù sí. Iná wọ bẹ́ẹ̀.
Fire going.
Iná wọ bẹ́ẹ̀.
Fire going there.
Ọ̀yà yá yá yá.
Fire.
Sókè.
Jump up.
Jésù Olúwa wá.
In Jesus' name, Lord,
Gbẹ̀nà lè. Ọ̀yọ́ náà pè ní.
Cry it with fire.
Jésù Olúwa wá. Lórí
Stand very well.
A lè parí ẹ̀.
We'll not be able to conclude this.
Olúwa fún wa ní 72 hours láti gbà á.
The Lord has given us 72 hours to pray the prayer.
Láì gbà á.
Without praying it.
Àná tí ẹ̀ dáwọ́lé àná tí àwọn èèyàn pẹ̀.
If we are to start the anointing, the people will have to leave late.
Àná tí méjì là ń ṣe.
We are going to have two different sessions of anointing.
Saturday la ṣe.
We're going to have this on Saturday.
Ah, omi tí a kó tí a kíkẹ́ mi bọ̀.
The water that we brought from the African mountain yesterday.
Ó tún bẹ̀ bọ̀ lánàá. Mo ní àìsí àná tí kejì ńlá kan sí àwọn èèyàn.
That's what we're going to use as the second anointing, and we're going to drop that in each person's mouth.
Ó ń dọ́gba àwọn síwájú ìwé kan náà dẹ̀mí sẹ́wọ̀n.
Our Father will be the one to go first.
Wọ́n á fún ọ ló kan ẹnu ó dẹ̀ Á dẹ̀ fi òru sàmì sí.
Just a drop of it in your mouth. And then we anoint you with oil.
Pé kẹ́ ẹ má ṣàgbákò coronavirus.
That you will not come, you will have no danger of coronavirus. Will not come across It will not be your portion.
Kò ní jẹ́ ìpín yín.
Amen.
Wọ́n ní ó ti dé orílẹ̀-èdè Nàìjíríà.
They said it's already in Nigeria.
Kò ní dé ọ̀dọ̀ ẹ.
But it will not get to us. Amen.
Níwọ̀n tó ń gbàdúrà ń bí
In as much that you pray here and all that belongs to you, it will not get to you.
àti gbogbo tó ní. Kò ní dé ọ̀dọ̀ ẹ.
Amen.
Ó máa ké ní.
You have to shout.
Ó gbé ara ẹ ní.
You have to lift yourself.
Ó máa gbé ara ẹ ní.
You will jump up.
Ibi ogun kù sínú ayé mi.
Where there is remnant of warfare in my life, where there is remnant of warfare in my blood, the remnant of warfare in my water, fire going there, Go there.
Ibi ogun kù sínú ẹ̀jẹ̀ mi. Ibi ogun kù sí nínú omi ara mi. Iná wọbẹ̀ lọ. Wọbẹ̀ lọ. Ó yá yá yá.
Ibi ogun kù sí nínú ayé mi, iná wọlé, wọlé, iná wọlé, iná wọlé, ibi ogun kù sí nínú ilé mi, nínú iṣẹ́ mi, nínú ayé mi, nínú ọdún ọ̀gbìn. Iná Olúwa wọlé, iná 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 wọlé.
Mo fẹ́ fi àṣírí 21 hàn yín.
I want to show you 21 secrets.
A lè má lè parí ẹ̀.
We Might not be able to finish it.
Bí o bá ní orí ọ̀fẹ́
If you have the grace
kó wọ igbó tọ̀ mí lóru yìí,
to join our Father in the bush tonight,
a ò lè parí ẹ̀ náà.
We still will not be able to conclude that.
Pẹ̀lú gbogbo orí ọ̀fẹ́ Ọlọ́run,
But by the special grace of God,
a ó parí ẹ̀ ní àárọ̀ Sátọ̀dé.
we'll conclude it on Saturday morning, At the Saturday of power.
Sátidé agbára. A ó lè ṣe ìfàmìróyàn.
And we have the anointing.
Agbára ń bẹ nínú àdúrà.
There is power in prayer,
Agbára sì ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
and there is power in the word of God.
Tẹ́nikẹ́ni wí orí kó wí fún ọ, agbára ń bẹ nínú ìjọ Apọ́sítélì ti Kristi.
Whatever anyone likes, they can tell you, but there is power in CAC.
Mo wọ igbó káàkiri láàrin ọ̀sẹ̀ yìí.
I went to different bush during this week, and I started last week.
Ọ̀sẹ̀ tó kọjá ni mo ti bẹ̀rẹ̀. Ìgbó àjìnà rèé o gbogbo ẹ̀.
Ido Ajinare area and the rest of them.
Ọ̀sẹ̀ yìí mo ti bẹ̀rẹ̀ ní Akíkẹ́mi.
My father started in Akekemi this week.
Kò yí.
Ikoyi.
A agbára ń bẹ sà.
There is power.
Ọlọ́run májẹ̀mú yẹn sì wà láàyè.
And the God of covenant is very much alive.
Ewu tẹ́lẹ̀ gbogbo orí wí.
Whatever anybody likes, they can say.
Psalm 91.
Orin Dáfídì orí kọkànléní
Bí wọ́n bá ti ka ìkíní, ẹ̀ka ìkejì.
90. But I read the first
Ẹni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè.
I will say of the Lord is my refuge and my fortress, my God, in him will I trust.
Nítòótọ́ òun ó gbà ọ́ nínú ìkẹ̀kọ̀ àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú.
He shall cover thee with his feathers, and under his wings shalt thou trust. His truth shall be thy shield and buckler.
Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán.
Nor for the pestilence that walketh in darkness, nor for the destruction that wasteth at noonday.
Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ rẹ àti ẹgbàárún ní apá ọ̀tún rẹ, ṣùgbọ́n kì yóò sún mọ́ ọ̀dọ̀ rẹ.
Only with thine eyes shalt thou behold and see the reward of the wicked.
Nítorí ìwọ Olúwa ní í ṣe ààbò mi, ìwọ ti fi Ọ̀gá Ògo ṣe ibùgbé rẹ.
There shall no evil befall me, neither shall any plague come near my dwelling.
Mo fẹ́ kí gbogbo èèyàn kó pariwo bẹ̀yẹn ẹsẹ̀ kẹwàá yẹn dáadáa.
I want everyone to shout verse 5.
One, two, go.
There shall no evil befall me, neither shall any plague come near my dwelling.
Nítòótọ́ yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ láti pa ọ́ mọ́ ní ọ̀nà rẹ gbogbo.
They shall bear me up in their hands, lest I dash my foot against a stone.
Ìwọ kọjá lórí kìnìún àti pamọ́lẹ̀, ẹgbọ̀rọ̀ kìnìún àti ejò ńlá ìwọ fi ẹsẹ̀ rẹ tẹ̀ mọ́lẹ̀.
Because he has set his love upon me, therefore will he deliver me. He will be with me all night because I have known his name.
Ẹ wojú mi.
Look at our Father.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ lọ.
There is power in the word of God.
Àwọn bàbá wa sọ nípa ìtàn arákùnrin kan ní Second World War.
Our father shared a story about a man in the Second World War, during the Second World War.
Sọ́jà tó wà lójú ogun.
A soldier on the battlefield, and the enemies were shooting at him.
Àwọn ọ̀tá yin ìbọn fún un. Ìbọn dẹ̀ bá.
And he got wounded. He got shot.
Ó ní Bíbélì kékeré lọ́wọ́
He had a small Bible in his hand,
tó fi sí àpò tó tì mọ́ àpò yẹn.
a pocket Bible that he had in a pocket.
Ibẹ̀ ni ọta yẹn gbà wọlé.
That was where the bullet went through.
Bí àwọn ọ̀tá ṣe yìnbọn fún
As the enemy shot at him, and he fell down, they left him alone.
tó ṣubú lulẹ̀, wọ́n kúrò lọ́dọ̀ ẹ̀ ní ìrètí kó ti kú.
And they thought that he was dead.
Bọ̀ bí ọ̀tá yẹn ṣe ba ibi àyà ibi Bíbélì wà,
But the minute the bullet hit him where the Bible was,
Bíbélì yẹn jóná lọ.
the Bible caught fire.
Níbi tí Psalm 91 dé,
Where there is, there was by Psalm 91 in the Bible.
ó ti dé ibi tí Psalm ninety one
As he got to Psalm 91 in the Bible, the bullet dropped off.
ọ̀tá bọ́ọ̀lẹ̀. Àwọn ọ̀tá rò bó ti kú.
But the enemies thought he was dead.
Ó mìíràn ẹ̀.
He shook his body.
Ó wo àyà ẹ̀.
He looked at his chest.
Ó tọwọ́ bọ Báìbù ẹ̀.
He put his hand in the pocket and brought out his Bible and opened it.
Ó ṣí. Ó rí pé ibi tí Psalm 91 wà,
Then he discovered that where the page of Psalm 91,
ibẹ̀ ni ọ̀tá yẹn dé tí kò fara kan tó fi bọ́ọ̀lẹ̀.
that was where the bullet got to and stopped and could not get into his body.
Arákùnrin yẹn tó fi kọ ìwé Ó ní láti ìgbà yẹn ló ti há Psalm 91 rù sí orí.
That man That wrote a book on it, said from that time that he had memorized Psalm 91.
Psalm 91 yìí, ó ní ọ̀kan nínú ìwé tí Dáfídì ọba kọ nígbà tó ní ìdààmú.
The Psalm 91 is one of the books written by King David when he was troubled, when the storm was disturbing him.
Nígbà tí ìjì ń gbá káàkiri. Ó sì wà fún ibi ààbò àti ibi agbára àti ibi àṣírí.
It stands for a place of protection, a place of power, and a place of secret.
Mo ibi àṣírí rẹ̀ ni mo fi bá àwọn Gbáremú Center sọ̀rọ̀ ní òru Friday.
And it's the secret therein that in which that use to talk to people in Bible to preach.
Torí kókó 21 ló mẹ́nu Psalm 91 yẹn.
Because there are 21 points in Psalm 21 and 91.
Àkọ́kọ́ ni pé nígbà tí èèyàn bá ti wọ ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, ó sì ní ogun máa ń padà lẹ́yìn ènìyàn.
The first is when one has gotten to the secret place of the Almighty, then surely warfare will depart from one.
Nígbà tí èèyàn bá ti wọ ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo,
When one is getting to the secret place of the Most High, the world, the terrestrial power will leave one alone.
ṣe ni ayé máa ń padà lẹ́yìn ènìyàn. Ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni ibi agbára tó tó sápamọ́ sí.
And the secret place of the Most High God is where the power is hidden.
Àbájọ Bíbélì kọ́ nípa ti Dáfídì ọba pé Dáfídì sì gbé ní aginjù Síìnì ní ibi tó tó sápamọ́ sí.
No wonder the Bible recorded concerning King David, that David was living in the wilderness of Syria where he could hide.
Ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni èèyàn máa ń dé tẹ̀yàn tí máa ń rí àṣírí àwọn ọ̀run.
The secret place of the Most High God is where one gets to and you have the mystery or secret of heaven.
Ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni èèyàn máa ń dé tẹ̀yàn tí máa ń gbóòórùn ọ̀run fúnra ẹ̀.
The secret place of the Most High is where you get to and you perceive heaven itself.
Ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni èèyàn máa ń dé tẹ̀yàn kì í ti ṣe aláìní mọ́.
The secret place of the Most High is where you get to and you never lack anymore.
Àbájọ Dáfídì ọba wípé ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú ní ojú àwọn ọ̀tá mi.
No wonder the King David said, I prepared a table before me in the presence of my enemies.
Ó dá òróró sí mi ní orí.
And he poured that oil upon me, and my cup runneth over.
My cup
Yielding.
Mo sọ ọ́ nípa ìpè ọ̀run.
I say by the call of heaven from today henceforth,
Ọ̀tá ò tún lé ọba mọ́. Jesus. No. Jesus. Ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo.
The secret place of the Most High.
Ibẹ̀ ni èèyàn máa ń dé.
That is where one gets to.
Tí aṣọ kìí ti ya mọ́ èèyàn lọ́rùn.
And your clothes will never turn to rag anymore.
Ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni èèyàn máa ń dé tí orílẹ̀-èdè tí máa ń tẹríba fún
Of the Most High is where you get to and nations will bow unto you.
Àbájọ ní First Samuel.
No wonder in First Samuel,
Àní Dáfídì ọba sì wà ní aginjù Abdulọ́ọ̀mù.
as that King David was in the wilderness of Adullam.
Nígbà tó sì ní lọ ní aginjù náà, gbogbo àwọn èèyàn rẹ̀ tọ̀ ọ́ wá.
And when he was going, when he was in the wilderness, his people came unto him.
Wọ́n rí bí ẹni tó tó sápamọ́ sí lọ́dọ̀.
They saw him as somebody that they could hide on.
Ìdílé lè rò wá pín.
The family can think the worst of you.
Ayé lè rò wá pín.
The world can think nothing of you.
Nípa agbára ìpè ọ̀run lórí
But by the power of calling over my hand
àti ọ̀rọ̀ tí mo gbé mi nínú òtútù.
and the word that I swallow even in the cold,
Ó máa padà di ọba lé wọn lórí. Bí kò bá sí ọkọ̀ mọ́ fún ọ.
If there is nothing else for you, run into the sacred place of the Most High.
Sáwọ ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Èkejì ni pé yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè.
And the second one is you are beat, you live under the shadow of the Most High, under the shadow of the Almighty,
Ibi òjìji Olódùmarè. Níbi tí ẹ̀mí Ọlọ́run ti ń sọ̀kalẹ̀.
where the Spirit of God descends.
Genesis chapter 1 verse 1 wípé
Genesis 1:1 says,
ní àtìkọ́sẹ̀ orí ní ìpìlẹ̀ ayé Ọlọ́run dá ọ̀dá ayé àti ọ̀run.
at the foundation of health, the Lord God created heavens and earth.
Ṣùgbọ́n nígbà tí ẹ̀mí Ọlọ́run fẹ́ sọ̀kalẹ̀, ẹ̀mí Ọlọ́run sì ń rá bàbà lórí ibú omi.
But when the Spirit of God was to descend, he said the Spirit of God was over over the depth of I command.
Mo pa á ní àṣẹ. Ohun tí ò fààyè gba ìwà láàyè Ọlọ́run nínú ayé.
Give room to
Tó o bá rí àmín méje ṣe, iná sọ lára.
If you're able to shout Told you we not have Who is the useless prophet, the wicked, the evil prophet?
Táàrí wòlíì jagunjagun, wòlíì yà, wòlíì burúkú, wòlíì tí ó gbàdúrà kọ́mọ tí ó yàgàn.
The prophet that is not wishing for his own child to be barren and is proclaiming to be barren.
Tó ní àgàn ni wọ́n. Mo kéde ẹ̀ níwájú àyè Olódùmarè.
I announce it in the presence of the Almighty.
Bí ìdílé rẹ bá sí àwọn ọ̀run, àánú fọ́ lórí ẹ̀ láàrọ̀.
Even if your family has heard against the heaven,
Yes. Ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni èèyàn máa ń dé.
the secret place of the Most High is where one gets to.
Tí òjò àánú ti ń rọ̀ ní ọ̀gbẹlẹ̀.
And there will be showers of mercy, even in the famine.
Ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni èèyàn máa ń dé.
It's the most secret of the Most High God that you get to.
Tí àánú ti ń dá yàtọ̀ sọ́tọ̀ lákòókò coronavirus.
The mercy separates you, segregates you, even at a time of wicked evil, of coronavirus.
Coronavirus. Ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni èèyàn máa ń dé.
It's in the secret place of the Most High that you get, that you will see people falling into sicknesses and it will not get to you.
Èèyàn máa fojú rí àwọn tó ń ṣubú sínú àìsàn kò ní lọ́dọ̀. Wọ́n ní Donald Trump lọ kí ẹnìkan.
They said Donald Trump paid someone a visit, and the person is coronavirus positive, and they shook hands.
Àní ẹni yẹn ní coronavirus. Ọ̀hún àti Donald Trump dẹ̀ jọ bọ̀wọ́. Ọmọ Donald Trump yẹn láwọn ò yẹ̀ wò.
And when he on his return, they wanted to test him.
Ó ní ẹ̀ẹ́dọ́ mọ̀ ni.
He said, don't you know me?
Òun ti rí ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo sápamọ́ sí.
I have seen the secret of the Most High God. I have it available to hide.
Wọ́n yẹ ayé ẹ̀ wò.
They test his life itself,
Coronavirus free.
and it was negative. It's free of it.
Ó dá nǹkan kan mọ̀.
You don't know nothing.
Tòró rí ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo wọ̀.
Because he is able to hide in the secret of the Most High God.
Òun ni yóò wá gbé abẹ́ òjìji Olódùmarè.
And he will abide under the shadow of the Almighty.
Èmi ó wí fún Ọlọ́run wípé ìwọ ni ó di àti ààbò mi.
And I will say of the Lord, you are my strength, my God, in whom I have my confidence by the presence of
Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé lé nípa ìwàláàyè ọ̀run. Ó tún bá wọn sunkún gbèsè. Amen.
God.
Èyí tó yà mí lẹ́nu sá.
The most surprising to me.
Ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, òun ni èèyàn máa ń wọ̀.
And the sacred place of the Most High is where one enters into.
Tí Ọlọ́run tí wọ́n bá yàn rí létí bí ọ̀rẹ́.
And God will relate with you like friends.
Mi ò lè sọ ohunkóhun láì sọ fún Abrahamu.
I cannot do anything without telling Abraham, my friend.
Ọ̀rẹ́ mi. Ah, Abraham, ọ̀rẹ́ Ọlọ́run.
Hallelujah. Abraham, the friend of God?
Ah, ẹ pé orí ọmọdé.
Really?
Ó ní ọ̀rẹ́ mi.
Said, my friend,
N ò lè sọ ohunkóhun.
I cannot do anything which could not.
Èyí tó túmọ̀ sí wípé ó lè ní ìwà láàyè ọ̀run.
You cannot have the presence of heaven, and the secret or mystery of heaven will be hidden from you, which translates
Kí àṣírí ọ̀run farapamọ́ fún ẹ. Èyí tó túmọ̀ sí wípé ó lè wọ́ bí kọ̀kọ̀ ọ̀gá ògo.
you cannot enter the sacred place of the Most and the presence of God will depart from.
Kí ìwà láàyè ọ̀run dágbére. Mo bẹ̀rẹ̀ question kan.
I asked a question when we were to have the God of our fathers program.
Nígbà tá a sọ lọ́rùn àwọn bàbá wa. Exodus chapter 2 láti fẹ́ ya Mósè láti bí Mósè.
It was in Exodus 2 that Moses' mom was married, and that was where Moses was given birth.
Níbo ni Mósè ti rí Genesis chapter 1 to 4?
Then where did he get the revelation of Genesis 1?
Nígbà tí wòlíì àgbáyé
Genesis, when a global prophet, Akimima, he said in season that Moses, in time that Moses saw the back of the glory of heaven.
Akínbímọ, ó ní ní àkókò tí Mósè rí àkọyìn sí ògo ọ̀run la fi tó ṣẹlẹ̀ láyé kó tó dáyé.
That was when they showed him what transpired before his birth.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ó lè wá níbi kọ̀kọ̀ ọ̀gá ògo.
You cannot be in the sacred place of the Most High, and yet secrets will be hidden from you.
Kí àṣírí ó tó farasin fún ẹ. Ibẹ̀ ni wọ́n ti ń ṣèpàdé ayé àti ọ̀run.
That is where they have the committee of heaven and earth.
Ibẹ̀ ni wọ́n ti sọ pé ọmọ kan bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà.
That is where they will say there is someone in Nigeria,
Olúwafẹ́mi Mátíù ọmọ òní ló jẹ́.
and the name is Olufumi Esther Dada.
Àtọ̀hún àti ọmọ àti ayé àti ìjọ ẹ̀.
As for her and the husband and church and all that concerns her, coronavirus will not touch.
Coronavirus má fọwọ́.
Amen.
Mo kéde ẹ̀.
I announce it.
Níwọ̀n tó nà lọ́wọ́dún mi láàárọ̀ yìí.
In as much as you're standing in front of me this morning,
Ó di èèwọ̀ fún àyàbá àìsàn.
you are to any form of diseases. Amen.
Ayayayayaya.
Amen. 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 Amen.
In the time of heat.
Ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo.
In the secret place of the Most High God.
Ibẹ̀ ni orísun ìpèsè.
That is the source of provision.
Nígbà tí àwọn yòókù ṣaláìní.
When the others are languishing in lack.
Ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo.
The secret place of the Most High God.
Ibẹ̀ ni ìsọdí ńlá wà.
That is where there is enlargement.
Nígbà tí àwọn yòókù tó rò ẹ́ pin.
When others have thought they've written you off.
Abájọ.
No wonder.
Àṣìlẹ̀ ni Joseph wọ̀.
That is where Joseph got into.
Tí Joseph sọ̀rọ̀.
And Joseph said In Genesis 50:20 that if it's for you, thought evil concerning me.
Ní Genesis 50:20. Tó bá ṣe ti yín ni. Ibi lẹ rò sí mi o. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ sí rere.
But God turned it to good for me as it was today.
Gẹ́gẹ́ bó ti rí lónìí yìí. Èmi ó bọ́ yín.
I will feed you and even your children upon and your animals where you have been forgotten.
Àti irú àwọn ọmọ yín. Níbi tí wọ́n ti gbàgbé ẹ. Ó padà di solution mọ́.
Solution.
Ǹjẹ́ ló mọ̀ pé níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo lèèyàn máa ń wọ̀ tí àkóbá kì í sí?
Maybe you don't realize it is the secret place of the Most High that one enters and there is no implication.
Ǹjẹ́ ló mọ̀ pé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo lèèyàn máa ń wà ní tí kì í padà lórí àdó mọ́?
It's the secret place of the Most High God that you enter and nobody will lie against you anymore.
Ó wá yé mi, ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo.
Now I understand in the secret place of the Most High.
Ibẹ̀ lèèyàn máa ń wà.
That is where one enters or
Tí Ọlọ́run kì í tí gbà fún ọ̀tá láti dìde ogun sí wọn.
And God will not give room for enemy to stand against you.
Abájọ ìwé mímọ́ wípé nígbà tí wọ́n wà díẹ̀ kéwú.
No wonder the Bible records that when they were little, they were little in number.
Díẹ̀ kéwú ní iye. Wọ́n ti ilé ọba dé ilé ọba.
They were going from nation to nation, nations to nations, kingdom to kingdom, nation to nation. And he gave room to no one to do them And he rebuked the king because over them.
Ọba àwọn ọba wí.
Do not touch my anointed and do my prophet no harm.
Èyí ni Absalom ò mọ̀.
This is what Absalom did not have understanding that his father has eaten, has entered into the hidden place, the secret place of the Most High God, and he waged war against his father.
Pé bàbá ti wọ bí àṣírí òtún wà níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Dìde bí alágbára ọmọ.
He rose up like a strong son, like a one of wealth, like one that is in greatness and power.
Ó dìde bí àkọ́rí ọlá. Ó dìde bí títóbi ipá àti agbára. Ó dìde bí ẹni rírú omi.
He rose up like one that is standing on water against the anointed of God.
Òróró Olúwa. Àròró lórí Dáfídì ò bá.
And the anointing upon David were rejected.
Ó fi alágbára kọ́ igi óákù.
He revoked it.
Ó fi kọ́ igi óákù.
And he used the mighty one, he hung him on the tree of Moab.
Oh my God. Ẹni tó lé ọ tí ò padà.
The one who has been chasing you without turning.
Àmín méje pẹ̀lú fàyà tí ò lópin. Ẹni tó lé ọ tí ò padà.
The one pursuing you endlessly.
Ọ̀run yóò fi kọ́ sórí igi fún ọ. Yes, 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 yes. Yes, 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 yes. In the name of Jesus.
Ní orúkọ Jésù, àmín.
Thank you, Father.
Ẹ ṣé Bàbá.
Oh my God. Olúwa ni mo fẹ́ ṣiṣẹ́ ìwòsàn.
The Lord said, "I want to carry out healing work."
Mo fẹ́ ṣiṣẹ́ ìwòsàn.
I want to heal.
Gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands.
Mo gbọ́ rí.
I heard it.
Olúwa ni ọmọ.
The Lord said, "Son, I want to heal."
Mo fẹ́ ṣiṣẹ́ ìwòsàn. Sọ fún mi.
Tell me so I can heal them in their illness.
Kí n wò wọ́n sàn. Nínú àìsàn. Mi ò mọ̀ àìsàn náà.
I don't know the kind of sickness.
Níwọ̀n tó cooperate pẹ̀lú ẹ̀mí Tó gbé ọwọ́ ẹ̀ sókè pé agbára
In as much as in cooperation with the Holy Lift your hands up if you know the power is not enough.
Labo soto yeke rubi aba. Ajai funoi rubi ni kepo. Woru fiana dai le kepo. Rusai le kepo. Àìbọ̀ ọba gbé ọwọ́ ẹ̀ sókè.
And Lift your hands up to engage the heaven.
Oh my God. Àmín méje fáyà tí ò lópin.
Seven amen and endless fire.
Àwọn òṣìṣẹ́ ti wà láàrin agbo.
The workers are
Àmín méje fáyà tí ò lópin.
Seven amen and endless fire.
Àìsàn tó sọ ọ́ di ìjẹ́dẹ́bì.
The sickness that has made you
Agbára tó sọ ọ́ mọ́lẹ̀ tí ò fi ọ́ lẹ̀.
The power that has tied you down without By the calling of heaven.
Nípa ìpè ọ̀run lórí mi. Ní gbogbo ibi tí ẹ wà.
Wherever you may be, I raise fire.
Mo gbé iná dìde. A kọ ọ́ pé ó sọ iná kalẹ̀ ní.
It's written that fire
Sínú yóò di ìrọ̀ lọ́ta.
And
A ó fà ní ẹ̀dá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Will be
A kọ ọ́ pé ìpínlẹ̀ sọ̀rọ̀ yóò jẹ iná. Ẹni mímọ́ yóò jẹ òun iná. Yóò jẹ ẹ̀kọ́ àti ẹ̀wọ̀n ní ọjọ́ kan ṣoṣo. Ní gbogbo ibi tí ó wà.
Wherever By fire.
Nípa iná. Pẹ̀lú agbára iná.
The power of fire.
Ẹ múra, ẹ múra, ẹ múra.
Be serious, be prepared.
Pẹ̀lú agbára iná.
By the power of fire.
Àmín méje ni.
Seven amen.
Bí àrá.
Like thunder.
Iná tí ò lópin.
Fire that is endless.
Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí.
In the name of the Father.
Iná sọ̀rọ̀. Yes, yes, yes. Yes, yes. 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 In the name of Jesus.
Jésù, àmín.
Yes. Please, ẹ bẹ ọmọ. Ẹ̀yin òṣìṣẹ́, ẹ bá mi yọ ọmọ lẹ́yìn obìnrin yẹn. Má jẹ́ kó forí ọmọ yẹn báyìí. Ẹ fi glove sọ́wọ́ kẹ́ fẹ́ sáà yẹn.
Woman, help the woman, please.
Ẹ gba glove, ẹ gba glove. Ẹ fẹ́ sáà yẹn. Ẹ yọ ọmọ lẹ́yìn.
Of people.
Ẹ má jẹ́ kó forí ọmọ gbé ọmọ yẹn bẹ́lẹ̀. Ọwọ́ ń bẹ lára.
Make sure the baby is safe.
Repo sata. Wọ́n gbé àìsàn kúrò lára ẹ̀. Wọ́n mú kúrò lára ẹ̀.
Sickness has been taken off her.
Wọ́n mú kúrò lára ẹ̀.
It's been removed from her.
Gbé sókè, gbé sókè.
Lift your hands.
Ìwòsàn ni Olúwa pè é.
The Lord is talking about healing.
Ìwòsàn ló pè é.
The Lord said healing.
Gbé sókè, gbé sókè.
Lift your hands.
Gbé sókè.
Lift your hands.
Ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀.
And he said, And he healed
Ó sì mú wọn lára dá. Ó gbà wọ́n nínú ìparun wọn.
And he take them from And this is the And raise the In the name of Jesus.
Èyí ni àṣẹ ọ̀rọ̀ náà. Wọ́n gbé ọmọ Olúwa dìde. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, bí o bá rán mi ní tòótọ́.
God, if truly By the calling of And the house of Authority.
Nípa ìpè ọ̀run lórí mi. Àgé iná tó ń ti àṣẹ. Masaka lẹ́kàbà. Wọ́n jí àkàbà wọ́n wọ́n sà. Aha. Aha. Wọ́n ti tú igbá yẹn obìnrin yẹn.
That woman
Wọ́n tú igbá yẹn. Wọ́n fẹ́ mú lump kúrò.
They are about to take out the lump from her chest. They are taking the pain out.
Wọ́n tú lọ́dọ̀ arákùnrin yẹn.
They are losing the number of that woman.
Kàbá sáà Àmín méje ni.
Seven amen.
Àmín méje ni.
Seven Like thunder.
Bí àrá. Iná tí ò lópin.
An endless fire.
Ọwọ́ agbára láti Káfárì.
The hand of power from Calvary.
Tó ń ti àgbá ìwòsàn láti Bẹ́tísáìdà.
And the house of healing.
Lórúkọ Ẹnu ẹ sílẹ̀.
Open your mouth wide.
Wọ́n fẹ́ rọ̀jò ẹ̀jẹ̀.
He wants to rain blood.
Wọ́n fẹ́ rọ̀jò ẹ̀jẹ̀.
Heaven wants to rain blood.
Ẹ̀jẹ̀ rẹ̀ dáàbò bò mí. Ẹ̀jẹ̀ rẹ̀ dáàbò bò mí. Fẹ̀jẹ̀ rẹ̀, fẹ̀jẹ̀ rẹ̀, fẹ̀jẹ̀ rẹ̀ dáàbò bò mí. Lọ́rùn ọ̀gá. Ẹ̀jẹ̀ rẹ̀ dáàbò bò mí. Ẹ̀jẹ̀ rẹ̀ dáàbò bò mí.
Like thunder.
Wà pariwo fire wá
You shout fire while move and run.
Àfi tó o bá sọ̀rọ̀.
Unless you are able to speak.
Wà pariwo fire.
You shout fire, fire.
Wà ní fire
Fire, yeah, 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 yeah.
One, two, go! Ẹ̀yin òṣìṣẹ́ bá ní lọ sáà àgbo. Ọ̀yàdá gbogbo àwọn tó tún wà lẹ́yìn yẹn, ẹ kó wọn jáde, ẹ kó wọn sẹ́gbẹ́ kan, ẹ kó wọn sẹ́gbẹ́ kan.
Take off the floor, the people on the floor. Please take them off the floor.
Ẹni tó ní BMW yìí, LSD 467 CE, wọ́n lẹ́ wind down, ẹ dẹ̀ kó gbogbo fóònù yín síbẹ̀ nínú mọ́tò tẹ park sí, fóònù yín wà bẹ́ẹ̀, ẹ wind down, ẹ roll up, ẹ lọ bẹ̀ kẹ́ lọ kó fóònù yín kúrò bẹ̀, àwọn security náà kọ́ wá.
BMW.
BMW LSD 467 SE and CE BMW, go there now and pack your phone and pack your phone.
And your phone.
Pépé sókè.
Lift your hand.
Iṣẹ́ ìwòsàn tiẹ̀ mí ni.
The work, spiritual healing.
Iṣẹ́ ìwòsàn tiẹ̀ mí ni eléyìí.
The work of spiritual healing.
Ìgbà kẹtì ìgbà tó kẹ́yìn tó kù rèé.
This is the last time.
Wà á pé iná yẹn.
You shout of fire.
Wà á yí báyìí.
You turn round.
Ọwọ́ ẹ lókè túmọ̀ sí pé agbára rẹ ò
Your two hands mean surrender. See,
Bàbá, lọ́wọ́lọ́wọ́ báyìí, agbára orílẹ̀-èdè àgbáyé kò ká láti dá coronavirus dúró.
Because right now, globally, they cannot stop.
Ó sọ àwọn onímọ̀ ìjìnlẹ̀ di òpè.
And it are making a fool of the scientists is the mystery of the Almighty.
Àdìtú Olódùmarè. Agbára Ọlọ́run ká.
The power of God is able, more than able.
Agbára rẹ̀ ká Ọlọ́run bàbá lọ́lá. Agbára rẹ̀ ká Ọlọ́run àkàndínlẹ́dẹ̀. Agbára rẹ̀ ká ogun tó fi mí ṣe Lọ bí sẹ́wọ̀n gbé òkè.
They are going to their workplace.
Wá wọ mi wá ní fáyáyáyáyáyá.
Iná, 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 iná.
Gbogbo inú ẹ ló fi pè é.
And you shout with the whole of your
Omi àìsàn burúkú yẹn yóò sun jáde báyìí.
And the water of illness will come.
One, two, Jésù Olúwa. Ogun sẹ́.
Yes, Lord.
Ogun mi ti sẹ́ o.
Yes, Lord.
Hallelujah. Mo pa á ní àṣẹ.
I command
Irúgbìn àìsàn ti gba owó lọ́wọ́ ẹ̀.
The seed of sickness that has been taking money from you.
Oògùn tó o gbọdọ̀ mọ́ lò.
The drug that you mustn't but use.
Mo gbé ẹ̀jẹ̀ Jésù wọ bẹ̀.
I take in the blood of Jesus there.
Orísun tí ń gba oògùn lọ́wọ́ ẹ̀.
The source that is taking drugs from you.
Iná sọ̀yàrá. Ah, thank you, Father.
Share My sister.
Àǹtí mi, Olúwa ní kí n sọ fún ẹ.
The Lord said I should tell you.
Padà lọ sọ́dọ̀ dọ́kítọ̀ ẹ̀.
Go back to your doctor.
Sugar level tó rise.
Your sugar level that was high,
Ó ti normalize.
the